Èmi lọlọ́pẹ́, èmi mà lọlọ́pẹ́ o. Ẹ wá wòre bàbá, ẹ wá wo iṣẹ́ bàbá lórí mi, èmi mà lọlọ́pẹ́ o.
Happy birthday to you. May the good Lord bless you.
Orúkọ mi ni Bámidélé Joseph Ayọ̀délé, tí mo jẹ́ ọkọ Lydia Ọlájùmọ̀kẹ́ Bámidélé. Ayọ̀ mi kún, inú mi dùn pé màmá, torí màmá pàápàá lèmi máa ń pè wọ́n nísìn, torí pé wọ́n dúró ní ipò màmá fún mi. Ó tọ́jú mi, ó dẹ̀ tọ́jú àwọn ọmọ, ó dẹ̀ láforítì torí ìrìn àjò mi pọ̀. Mo dẹ̀ dúpẹ́ pé ní gbogbo ìrìn àjò náà ó bá mi rìn, torí ìrìn àjò yẹn kò ń ṣe kékeré. Ìgbà kan mo ń ṣiṣẹ́ tíṣà, ìgbà tí iṣẹ́ yẹn kò pé fún mi tó, mo tún gba iṣẹ́ àmì lọ, ṣùgbọ́n kò jẹ́ kí ààyè yẹn ó sílẹ̀ rárá.
Grow to see your children and their children in Jesus' name. The idea.
Ayotunde Bamidele. I'm the first child of the celebrant. She's a very pleasant woman, a kind woman, peaceful, and a very loving woman.
Èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi o. Sátánì kan kò lè bá mi dù rárá, Jésù ló fi fún mi. My name is Olushola Akinyemi. Èmi ni second daughter mommy. My mom is a loving, generous woman. She cares so much about her children and we love her.
I have never seen any woman like my mom. She is the most patient, the most beautiful. She is kind. She is loving. I mean, she took care of six children. You can imagine if you take care of two in the UK or you take care of two in the US. But she took care of six children, and everyone is doing well. So we thank God that my mom is just a woman that I call incomparable. Like, you cannot find anyone like my mom.
Ó yá lónìí lónìí, èmi lolúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi lolúwa o, ìyanu súnmọ́ mi níbí náà jọ̀wọ́. Èmi lolúwa o, má ṣe bẹ̀rù. Ìyanu Olúwa o, èmi lolúwa o, má ṣe bẹ̀rù ayé. Ó yá, má ṣe bẹ̀rù o, ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Ó ní má ṣe bẹ̀rù o, ìjọ mímọ́, Ìwọ má ṣe bẹ̀rù o,
má ṣe bẹ̀rù ayé. Ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé.
Mọ̀láyọ̀ máa ló ń sanwó mi o,
Ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé.
Ó ní má ṣe bẹ̀rù o, Ó yá, sọ wípé Jehovah o, alágbára.
Ìjọ mímọ́, má ṣe bẹ̀rù
Mọ̀láyọ̀ bọ́bọ́ ló sanwó mi o. Ọmọ Queen Bambam tí mo kọ́kọ́ rí olóríire o. Ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ ìjọ mímọ́ tó bẹ níbí. Hallelujah jọ̀wọ́.
Hallelujah jàre. Ó yá náà.
Alágbára o, ẹni mímọ́, ó yá ẹ̀kọ́ mọ́lẹ̀ náà. Jehovah o, alágbára o, alágbára o, ẹni mímọ́, mo ráyọ̀, ó ní ẹni mímọ́ ológo jùlọ. Jọ̀wọ́ fún wa ní agbára, ẹ o, ẹ̀mí mímọ́ rẹ̀. Jọ̀wọ́, jọ̀wọ́ fún wa ní agbára, ẹ̀mí mímọ́ rẹ̀. Lọ́jọ́ òní o, lọ́jọ́ òní o, ká fi gbogbo rẹ̀ hàn. Lọ́jọ́ òní o, lọ́jọ́ òní o, ká fi gbogbo rẹ̀ hàn.
Olúwadámilọ́lá Àánú Olúwapọ̀. Mommy, our only Queen Bam Bam. She is special, she's everything to us. She's a wonderful mother, and I can only thank God for a day like this.
My name is Abiola Iribugbe Francis ní Bámidélé. She's such a wonderful mother. You can see for us to go all out for her, it shows she has been all out for us while we were growing. She's such a wonderful mother.
My name is Kehinde Bamidele. I've known Grandma for a very, very long time. I'm her daughter-in-law, so I'm Morayo's wife. Grandma, she's so sweet, she's so loving. She's such a special woman. She's filled with joy and kindness. I'm so thankful to God for her life. I'm thankful to God for keeping her all through these years, up until 80 years.
Morayo Olajide Bamidele. My mom is a loving mother who took care of us. She brought us to where we are, and we are so grateful for her life. We are indeed extremely grateful for her life because she had put in everything for us to be who we are today. We thank God for mommy and daddy, and we pray that they will live for as many years that God wishes. We wish them a wonderful and a healthy life, and we are happy and we celebrate all our friends that are here to celebrate our parents with us, our mom with us. God bless everybody. Thank you.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Kí ni mi ò ní dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún mi tó ṣe fún àyànfẹ́ mi náà? Nítorí pé ìgbà tí a fẹ́ ara wa, mo sọ fún Ọlọ́run ní ìwọ Ọlọ́run, àwọn ọmọ tó bá máa fún mi ṣe ní àwọn ọmọ tó yàn tó yanjú. Èmi ò fẹ́ ọmọ gbàkójú ẹ̀rọ, ọmọ tó dáa, ọmọ aláyọ̀ tó jẹ́ àwọn ọmọ rere, ọmọ ìbùkún gbéga tọ́lọ́run máa gbé wọn ga. So òun ni mò ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run o. Mo sì dúpẹ́ ní wákàtí yìí pé yes, Ọlọ́run mú ìlérí ẹ̀ ṣẹ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí pé ó yẹ mí, ó yẹ ògo Ọlọ́run ní ọjọ́ tòní.
Bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Like 1, 2, 3, 10, 20, 30, 40, 50, 60, 70, 8, 0. We bless God.
Dọ̀kí yẹ mọ́ bàròdé lọ ni o, dọ̀kí ló ń sanwó mi o. Àwọn olóríire tí mo kọ́kọ́ rí, dọ̀kí, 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 dọ̀kí. Ta ni ọba ògo? Ẹgbẹ́ sókè, Jèhófà ni ọba ògo. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹgbẹ́ orí yìí sí òkè. Ah, ẹ̀yin ilẹ̀kùn ẹnu ọ̀nà. Yé, ìyá sì gbé yìí sí òkè. Ó yá, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kọ́ba ọba ògo wọnú ilé, wọnú ilé wa, wọnú ilé mímọ́ rẹ̀ wá. Ta ni ọba ògo? Ta ni ọba ògo? Ó ní Jèhófà ni ọba. Ó yá, gbé sókè wípé èmi lolúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi lolú. Má ṣe bẹ̀rù ayé. Èmi lolúwa o. Dọ̀kí, èmi lolúwa yébò. Èmi nìṣẹ́. Lẹ́kọ̀ọ́. Lẹ́kọ̀ọ́. Kídẹ̀. Lẹ́kọ̀ọ́. Ó pa o. Má ṣe bẹ̀rù ayé. Ó yá, má ṣe bẹ̀rù o. Ìjọ mímọ́.
Má ṣe bẹ̀rù ayé.
Ìwọ má ṣe bẹ̀rù o. Tempo.
Má ṣe bẹ̀rù ayé.
Ó ní má ṣe bẹ̀rù o. Cross. Look.
Tíṣù ọmọ bá jiná bá jiná, kó má má jó mi lẹ́nu. Tí ọmọ bá wọlé bá wọlé, kó má má dé mi lẹ́nu. Èyí tí mo fi ṣọmọ gẹ̀gẹ̀ tèmi yé mi.
Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé nínú ayé wa, àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Dádì mi gan, bàbá tó bí mi, tó jẹ́ pé wọn ò tí ì fi bẹ́ẹ̀ dàgbà, wọ́n pa wọ́n ní ìgbà yẹn, èmi náà sì kéré. But mo fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ ló dá mi, má gbàgbé mi o, tọ́ mi sọ́nà, gbàkóso ayé mi. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lénìí wípé àyànfẹ́ tí Ọlọ́run Yàn fún mi, ó jẹ́ ẹni tó láàánú gidigidi. Àtìgbà tá a sì ti ń bá bọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, kò fi mí sílẹ̀ fún ìyà jẹ o.
Àdúrà mi fún wọn ni pé agbára Jésù, àlàáfíà Ọlọ́run á máa bá wọn gbé. Wọn ò ní rógún ìdààmú, wọn ò ní rógún wàhálà. Kò dẹ̀ ní ṣàìsàn, ara ẹ̀ á máa fúyẹ́ láti gbé. Ẹ̀ àdẹ àní fojú sunkún ọmọ, àní dẹ̀ fara gbàrú ọmọ. Agbára Jésù á jẹ àwọn ọmọ pẹ́pẹ́pẹ́, á jẹ́ ọṣẹ́ pẹ́pẹ́. Agbára Jésù, Jésù Olúwa wa. Àmín.
My prayer is that God should endow her, bless her with good health, and she should live long, longer than this, and such that we are going to celebrate more of her birthdays in the land of the living.
Mummy màmá rí ọdún mọ́dún ní ayọ̀ àtàlàáfíà, àjíǹde ara yóò máa jẹ́ fún wọn. Wọ́n á túbọ̀ pẹ́ fún wa, wọ́n á dàgbà, wọ́n á jẹun ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ lórúkọ Jésù.
Our prayer is she will continue to enjoy good life, sound mind, sound health.
And I want her to continue to live forever, forever and ever and ever. Amen.
And I pray that God will continue to bless her and keep her for us. Wọ́n á pẹ́ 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 fún wa lórúkọ Jésù.
She is still our sweet 16, oh. She won't die young. I will say young, yes, because she's just starting life. That's what the way we say it. And as she grows older, she will continually work stronger in good health. She continually gets stronger in good health. And all we could just wish her is good health now.
Happy birthday, Grandma.
Happy birthday, Grandma. Happy birthday, Grandma.
Happy birthday, Grandma.
Happy birthday, Grandma. You're a really kind-hearted person and you do so many things to everyone. Hope you have a lovely day today.
Ó yá, tó bá wá rí bẹ́ẹ̀, ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ó yá, ọmọ ṣọ́fàdà, ọmọ ṣọ́fà rẹ̀, ìmọ́lẹ̀ dé. Gbé sókè. One, two, three, you say. Àwọn ọmọ inú ìjọ mímọ́ tó ń bẹ níbí, àwọn ọmọ Queen Bambam, olóríire o. Ẹ ṣètọ́jú pásítọ̀, ẹ ṣètọ́jú dọ́kì, mo ráyọ̀, gbogbo yín pátápátá ni mo kí. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀ sẹ́. Ó yá, ẹ wá wo bó tilẹ̀ wà tó. Ẹ wo bó tilẹ̀ wà tó. Ó yá, ẹ wo bó tilẹ̀ wà tó. Ẹ wá wo bó tilẹ̀ wà tó. Ẹ wá wo bó tilẹ̀ wà tó. Ẹ wá wo bó tilẹ̀ wà tó. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀ sẹ́. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀ sẹ́. Ó yá, tó bá rí bẹ́ẹ̀, bí gbogbo ayé o, dìtẹ̀ mọ́ wa ẹ o. Ẹ jẹ́ kó dá mọ̀ pé Ẹlẹ́dùmarè ọba ló bá wa ṣe.
Ha yóò ṣe àwọn ọ̀tá àgbàdo ha á dá sí wọn lẹ́nu báyìí, tó jẹ́ pé wọ́n máa máa rí nǹkan ayọ̀ tán máa máa ṣe. Bẹ́ẹ̀ ni ó sì ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.